Ọ̀rọ̀ ẹ̀sìn kò yẹ kó lè mú jà wá o. Yorùbá, Haúsá pẹ̀lú Ìgbò ẹ̀sùn mọ́bí. Àlọ́ ẹ̀sìn kò yẹ kó lè mú jà wá o. Yorùbá, Haúsá pẹ̀lú Ìgbò ẹ̀sùn mọ́bí. Ẹ̀yin olórí ìlú ẹ múra sọ̀rọ̀ yìí o. Káyé bàrà wa mọ́ ká sì má bàjẹ́.
Ẹ kú etígbọ́ o, gbogbo ẹ̀yin ọmọ ìyá mi ọmọ Nàìjíríà. MC Mifti Adékílékún Àrẹ̀mú Olódòdẹ, mo tún dé bí mo ti dé. Ǹjẹ́ ìbà Ọlọ́run, ìbà ènìyàn sí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn àsìnlá, ẹ̀sìn àlàáfíà. Mo ní àsàlámù aláìkùn wàràmàtúláhì tààlà wàbàràkàtúhù.
Ohun tó tó ń bọ̀ wá ṣẹ́kù o. Bàbá ṣe jẹ́jẹ́ èrè náà á sì kárí.
Sí gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì onígbàgbọ́ òdodo, mo kí yín níkí ayọ̀, ìkí àlàáfíà, shalom.
Ṣe jẹ́jẹ́ ṣe jẹ́jẹ́ ẹ̀yin ọmọ Yorùbá o. Kò mọ́dé àǹkàlí ìjọba Haúsá.
Ǹjẹ́ gbogbo ẹ̀yin ẹlẹ́sìn kan àbáláyé, ewé a máa jẹ́, àìsàn a máa jẹ́, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín takintakin, mo kí yín tológun tológun.
Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ ọmọ Nàìjíríà.
Ọ̀rọ̀ tá a mọ̀ gbé yẹ̀wò lónìí, ẹnìkan bí mi ńgbà tí èmi àti ọ̀rẹ́ mi kan tá à ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ tí mo ní ní tí mo fẹ́ nà sórí atẹ́gùn lọ́tẹ̀ yìí, ọ̀rọ̀ ẹ̀sìn ni. Ó ní Mr Mifti sẹ́nu rẹ̀ gbà. Mo ní èyí tí a jẹ́, torí pé sàpátápàrà làgbàlagbà á sí tọ́, tó bá rí bẹ́ẹ̀ ó wí ni, bí ò bá rí bẹ́ẹ̀ ó yí ni. Alukurani ló sọ bẹ́ẹ̀, ó ní lanatulahi alali kasibin, ó ní iná ńlá ewu ègbé Ọlọ́run kó mọ báwọn òpùrọ́. Tó bá wá jẹ́ pé lórí òdodo ní gbogbo ohun tí mo fẹ́ sọ lénìí, èmi Àrẹ̀mú Adékílékún Olódòdẹ, ìbàlọ́wọ́ Ọlọ́run ọba ọ̀gá ògo, àtìlẹ́yìn ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àtìlẹ́yìn Isa ọmọ Mariam alayhi salatu wa salam tí gbogbo wa mọ̀ sí Jésù. Ǹjẹ́ àtìlẹ́yìn gbogbo àwọn bàbá mi, àwọn àáfàá kàbìtìkàbìtì tí ń bẹ lóde ilẹ̀ yìí, tọ́ ẹ̀jẹ̀ ojú mi sọ, ẹ̀jẹ̀ ojú mi ṣe o. Sheikh Ahmed Tijani radiallahu ta'ala ni, Sheikh Ibrahim Niyas radiallahu ta'ala ni o, àáfàá mi tó fi mọ̀mọ́ mi Sheikh Abdulrasheed Ọlátúnjí radiallahu ta'ala ni o, àti gbogbo àwọn àáfàá ńlá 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 lóde ilẹ̀ yìí, tó ẹ̀jẹ̀ ojú mi ṣe. Gbogbo ẹ̀yin wòlíì tẹ́ ẹ gbàtọ́ lọ́hùn, bàbá wọ Bádáre, gbogbo yín àwọn bàbá ńlá bàbá ńlá bàbá ńlá báwọn báwọn báwọn, tó ẹ̀jẹ̀ ojú mi sọ o. Mo fẹ́ yànnàná àwọn nǹkan kan tó ń lọ lórí ọ̀rọ̀ ó ṣe Boko Haram, kò ṣe Boko Haram, ó ṣe ẹ̀sìn Islam, kò ṣe ẹ̀sìn Islam. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa láti ẹ̀ mọ̀ kí ni Islam dúró lé lórí, tó fi wá di pé ẹlẹ́sìn kejì tó jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ó ti wá ní lọ́kàn pé ọ̀tá òun ni gbogbo mùsùlùmí, táwọn mùsùlùmí kan náà ó tún wá mọ́ ní lọ́kàn pé ọ̀tá àwọn ni àwọn Kìrìsìtẹ́nì. Àìsọ̀tá ara wa, ọmọ ìyá ni à. Ìdí tí àìṣe é ṣe ọ̀tá ara wa, òun náà láyànnà náà fúnra wa lóòrọ̀. Tọ́ ẹ mọ́ sí mi gbọ́ o, n ò pera mi láàfáà, n ò sì pera mi ń wòlíì, n ò sì pera mi ń babaláwo. Ẹ kàn rí mi bíi ọ̀dọ́mọkùnrin kan tí ó gbọ́ àgbọ́yé èdè, tí ó sì farabalẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn aṣíwájú rẹ̀. Ojú mi rí, ẹnu mi sì lè sọ nípa ẹ̀sìn Islam. Fún àǹfààní àwọn tí ò wá mọ ohun tí ó ń jẹ́ Islam ni mo ṣe gbé ọ̀rọ̀ yìí jáde. Islam ẹ̀sìn àlàáfíà ni. Ohun tí ó fa àríyànjiyàn báyìí òun ni ọ̀rọ̀ jihadi kò ṣe jihadi. Kí ni tí ń jẹ́ jihadi? Bí a bá wo inú Oxford Dictionary ti tàwọn olóyìnbó, a rí i pé definition tí wọ́n fún jihadi kò bá mu. Wọ́n pè ní holy war undertaken by Muslims against non-believer. Irọ́ ní ń jẹ́ bẹ́ẹ̀. Definition yìí tí àwọn kan tí wọ́n rò bí wọ́n gbọ́ èdè tí wọ́n fún un. Kí n tó wá mọ̀ tẹ̀síwájú, gbogbo ohun tí jihad kì í ṣe, kí n tó sọ ohun tó jẹ́ jihad, ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣàlàyé àwọn ohun tó jẹ́ pé wọn kì í ṣe jihad rárá. Èkíní, jihad kì í ṣe holy war o, bí wọ́n ti pè é, kì í ṣogun. Ẹ̀kejì, jihad kì í ṣe pé kéèyàn ó di bọ́ǹbù mọ́ra rẹ̀ kí ó para rẹ̀, tí a lè sọ pé ó commit suicide, torí suicide nínú ẹ̀sìn Islam ẹ̀ṣẹ̀ ni. Gẹ́gẹ́ bá a ti gbọ́ nínú àdìsí ànábì kan, Ṣáhì Buhari làdìsí náà, book 23 la lè pé, èyí tó já sí àkọlé rẹ̀ jẹ́ Aljanahiz, volume 2, àdìsí nọ́mbà 445 ní tí mo fẹ́ sọ yìí. A gbọ́ lẹ́nu Thabit bin Hadahak, ó ní anabi sallallahu alayhi wa sallam ó sọ yìí pé ẹnikẹ́ni tí ó bá finú fídọ̀, tí ó finú fídọ̀, tí ó pa ara rẹ̀ nípa irin, olúwa rẹ̀ náà yóò gba ẹ̀san, tí punishment ló pè ní ẹ̀san nípa irin náà ń gbò bá dénú náà. Èyí tó já sí pé ẹnikẹ́ni kò gbọdọ̀ pa ara rẹ̀. Ẹni tí ó bá pa ara rẹ̀, Ọlọ́run lòun ti ṣe àlùjánnà léèwọ̀ fún. So ènìyàn tó pera rẹ̀ ní suicide bomber tó pa ara rẹ̀ nítorí pé ó fẹ́ pa àwọn ẹlòmíì, eléyìí kì í ṣe mùsùlùmí. Ẹlẹ́ẹ̀kẹta, jihad kì í ṣe pé ká máa pa aláìṣẹ̀. Jihad kì í ṣe pé ká kó sínú pléènì ká lọ ti orí pléènì bọ ilé tí ogunlọ́gọ̀ àwọn èèyàn ń gbé. Ìyẹn kì í ṣe jihad. Jihad kì í ṣe pé ká máa jà pẹ̀lú ìbínú àbí ìkórìíra tá a lè pè ní hatred. Ẹ máa gbọ́ àwọn àlàyé ọ̀rọ̀ mi o, kí ẹ sì mọ fọkàn sí àwọn kókó ọ̀rọ̀ ọ̀nù rẹ̀, torí Ọlọ́run lẹ́lẹ́rìí gbogbo wa. Ẹ ń bá pa aláìṣẹ̀ yóò wọ̀ náà ni, tàbí ṣùgbọ́n ò sí. Ẹ ń bá ti pa mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ yóò wọ̀ náà ni. Kí wàá ní jihad gangan? Jihad yìí èdè Lárúbáwá ni. Gbogbo wa la sì mọ̀ pé kò fi taratara rọrùn fún èèyàn láti túmọ̀ èdè elédè tí í ṣe èdè ara rẹ̀ kí ó sì jẹ́ 100%. Ṣùgbọ́n a wà á try. Jihad yìí, ọ̀rọ̀ tí ó bá jáde ń jẹ́ jihada, léyìí tí ó túmọ̀ sí pé kásápá káságbára, táwọn olóyìnbó lè pè ní struggle or strive. Kásápá káságbára sí ojú ọ̀nà Ọlọ́run. Sísapá sísagbára yìí ó wá pín sí oríṣiríṣi ọ̀nà. Ara àwọn ọ̀nà tí ó pín sí yìí ní jihad yìí, tí a bá kà á lé ní èjì, ẹ̀ta, ẹ̀rin, àárí márùn-ún. Ìkíní nínú jihad yìí ni ohun tí àwọn àáfàá onímọ̀ tí wọ́n pè ní jihad bin nafs. Èyí ni pé jihad ọkàn, tí ó já sí pé kí èèyàn sapá kó sagbára ní inú ara rẹ̀ láti lè borí èrò búburú àti gbogbo ròyìnròyìn tí àṣetánì máa ń kó sọmọ ẹ̀dá èèyàn lọ́kàn. Èyí ò ní jihad of the heart or of the soul, that is jihad bin nafsi. Òun ni alákọ̀ọ́kọ́ nú ẹ̀. Torí ẹlẹ́ẹ̀kejì nínú ìsọ̀rí jihad yìí, òun ni jihad bilisan, jihad orí ahọ́n. Eléyìí tó fara mọ́ pé ká ṣe dàwá bíi ká pe àwọn èèyàn sójú ọ̀nà ẹ̀sìn Ìsìláàmù, ká mọ́ polongo Ìsìláàmù, ká mọ́ ṣe wáàsí, ká mọ́ sọ̀rọ̀ tútù fáwọn èèyàn, ká mọ́ ṣàlàyé bí Ìsìláàmù ṣe jẹ́. Jihad kan náà nu. Torí ní inú wáàsí tí ànábì ṣe gbẹ̀yìn sallallahu alaihi wasallam kí ànábì tó jáde láyé, ànábì ní ẹ polongo ẹ̀sìn yìí Débi pé àwọn tí ó gbọ́ message yìí lọ́jọ́ iwájú, message yìí yóò yé wọn ju ẹ̀yin tẹ́ ń gbọ́ nísìnyí lọ. Jihad orí ahọ́n ni ànábì ń sọ pé ká ṣe, ká polongo ẹ̀sìn láti gúúsù dáríwá, láti ìwọ̀ oòrùn dé ìlà oòrùn, kí gbogbo aráyé fetí gbọ́ pé báyìí lọ́lọ́run wí, báyìí ni ànábì rẹ̀ wí, tí ń jẹ́ jihad lisan nù. Ẹlẹ́ẹ̀kẹta nú ẹ ní jihad bil kalam, jihad orí ìwé, ká kọ̀wé, ká ṣe rìsáàṣì, ká ṣe rìsáàṣì, ká fọ̀rọ̀ yíra wa, ká kọ̀wé táwọn èèyàn mọ̀ ká, tí wọ́n fi ní sọnù, tí wọ́n fi mọ ní mímọ̀ sí nípa ẹ̀sìn Islam. Torí nínú àdìsí ànábì kan náà, ànábì sọ pé tàádà òǹwá ìmọ̀ àbí onímímọ̀ ó ṣe mímọ́ níwájú Ọlọ́run ju ẹ̀jẹ̀ ẹni tó kú sójú ogun lọ. Àti pé ẹni tí ó bá ń ka ìwé ó rẹwà níwájú Ọlọ́run. Ó já sí pé àwọn àfáà tí ń kọ̀wé bíi Sheikh Ibrahim Niyas tí wọ́n kọ̀wé oríṣiríṣi radiyallahu ta'ala anhu, tí a rí ìwé wọn kà, tírú àwa yìí tá àti ẹ̀ mọ̀ wọ́n, tá a ka àwọn ìwé wọn, ṣùgbọ́n tí àwọn ìwé yẹn wá ṣe àlàyé ẹ̀sìn fún wa, ó wá já sí pé irú wọn ni ànábì ń bá wí ń bí yo jihad orí ìwé nu, jihad bil kalam. Jihad míì tún wá wà tó jẹ́ jihad bil yad, èyí ni jihad aláfọwọ́ṣe. Aláfọwọ́ṣe yìí òun náà a lè pè ní aláfaraṣe, bíi kéèyàn yọ sàká, bíi kéèyàn rìnrìn àjò lọ sílẹ̀ mímọ́ tá a mọ̀ sí Mẹ́kà, kéèyàn lọ umura àti bámbám, òun ni aláfaraṣe. Bíi pé wọ́n fẹ́ kọ́ mọ́ṣáláṣí lẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀, ó bá wọn dá sí. Ohun tá a mọ̀ sí jihad aláfọwọ́ṣe nu. Èyí tó wá jẹ́ paríparí inú ẹ̀ ní jihad bisahif, eléyìí ni jihad aláfidàṣe. Jihad aláfidàṣe yìí kì í ṣe pé ká yọ idà ká mọ̀ pa ẹni tí ò ṣẹ̀ wá. Bí wọ́n bá sígun bá yín ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin náà ẹ dìfẹ́ǹdì ara yín ni. Kì í ṣe pé ẹni tí ò ṣẹ̀yìn dandan dandan kẹ́ ẹ mọ̀ ọbẹ̀ lórí irọ́. Àìṣẹ̀ranko, mùsùlùmí ìṣẹ̀ranko, àìwùwà bẹ́ẹ̀. Bá a bá wá jọ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ ìbò bá wá jẹ́ pé ó yé wa o, tí a fẹ́ fi gbá kan bọ̀ kan nú o, tí a fẹ́ kàn mọ́ gba ọ̀rọ̀ bí ẹni gbàgbọ́ ọtí mọ́ra wa, a rí i pé Alukurani kò fààyè pé ká di bọ́ǹbù kan mọ́ra ká mọ́ para wa. Kì í ṣe jihadi, kì í ṣe ara Ìsìláàmù rárá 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 rárá. Ìyànjú tèmi wá ń gbà wá báyìí ni pé gbogbo àwọn ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà, Haúsá, Ìgbò, gbogbo wa ká rí dájú pé àwọn nǹkan tí ó dàbí pé bóyá orí wọn ti yí àbí wọn rí èèyàn yànnà náà ọ̀rọ̀ ẹ̀sìn fún wọn ni à ń ṣe gbogbo wàhálà tán ń dá gbogbo wàhálà tí wọ́n ń pè ní Boko Haram yìí lẹ̀ yìí o. Àwọn náà ni à ń dálẹ̀ o. Bá a bá fojú ṣùnùkùn wò, bá a bá wọlé Haúsá lọ, àwọn àáfàá tó ní mímọ̀ tí wọ́n jẹ́ èèyàn gidi náà wà ń bẹ́ẹ̀, tó jẹ́ pé gbogbo ayé náà mọ̀ wọ́n. Ìlú Màídúgùrí tí ọ̀rọ̀ Boko Haram yìí ti ń ṣẹlẹ̀, Sheikh Sheriff Saleh radiyallahu ta'ala anhu, àwọn bàbá nìyẹn tó jẹ́ pé gbogbo aráyé ló mọ̀ wọ́n tí wọ́n ní mímọ̀, wọn àmọ́ ń ṣe Boko Haram. Bá a bá wọlé Yorùbá wa náà nílùú Ìlọrin, Mufti Ìlọrin, bàbá Sheikh Kamali radiyallahu ta'ala anhu, Ọlọ́run kó mú ìpẹ́ burúkú kúrò lójú bàbá, tó wá jẹ́ pé adelé wọn ní ìsìn oníwàásí àgbáyé, gbogbo wọn ni wọ́n jẹ́ onímọ̀ tí wọ́n mọ gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn. Wọn àmọ́ ṣe Boko Haram, wọn mọ̀ ní ayọ̀dákáyọ̀bọ̀n. Sheikh Isiaku Rabiu tó jàlééfà gbogbo Tìjàníyà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn àmọ́ ṣe Boko Haram. Kódà Sheikh Ibrahim Niyas radiyallahu anhu, ní ìgbà tí General Yakubu Gowon tí ó jẹ́ olórí orílẹ̀-èdè Nàìjíríà, Sheikh Niyas mọ̀ wá kí General Yakubu Gowon láti ìlú Senegal tí wọ́n wá kí wọn nílùú Nàìjíríà. Kristẹni ní Yakubu Gowon o, ṣùgbọ́n Shehu wá kí. Ńgbà tí ó wá béèrè lọ́wọ́ Shehu ń jọ̀hún pé kí ni Shehu fẹ́, Shehu ní àwọn ò fẹ́ràn pé ọjọ́ tó bá jọjọ́ Mọ̀lúùdì Nàbíyù kí ó máa jẹ́ public holiday nílùú Nàìjíríà.
So that àti Kírísítẹ́nì o àti mùsùlùmí o, wọ́n mọ̀ gbọ́lidé ń jọ̀hún. Bí Yakubu Gowon ṣe fàṣẹ lẹ́nu ìdí inú tá a fi ń gbọ́lidé Maulud Nabi. Yakubu Gowon náà gbéra lu Nàìjíríà, ó lọ kí Shehu nílùú Senegal o. Kìrìsìtẹ́nì ni Yakubu Gowon, mùsùlùmí ni Sheikh Ibrahim Niasse o. Wọn mọ̀ ní amọ̀ para wa, wọn mọ̀ ní apá Yakubu Gowon, wọn mọ̀ ní amọ̀ pa gbogbo kìrìsìtẹ́nì. Kí wàá ló dé? Dr. Lateef Adegbite, tí wọ́n jẹ́ Secretary General to the Supreme Council of Islamic Affairs ní Nàìjíríà, wọn mọ̀ ẹ́ ṣe Boko Haram. Ẹ mọ̀ jẹ́ kí adalúrú pọ̀ mọ́ ṣàpà. Ẹ mọ̀ fi ojú apààyàn wo gbogbo mùsùlùmí. Ẹ mọ̀ fi ojú ọ̀bàyéjẹ́ wo gbogbo mùsùlùmí. Ṣé ẹ mọ̀ pé nílùú Àbújá yìí, ẹni tó jẹ́ mísánná àwọn jàmọ́ Tìjàníyà ní gbogbo Àbújá, Faida Tìjàní, Faida Tọ́ríkà Tìjàníyà ní gbogbo Àbújá, wọ́n wó mọ́ṣáláṣí wọn. Kí nìdí? Nítorí pé àwọn kan ẹgbẹ́ wọn ń jẹ́ Izala Tubidia wa Ikamatu Sunna. Mùsùlùmí náà ń gbogbo wọn o, ṣùgbọ́n wọ́n rẹ́kọ́mẹ́ǹdì àwọn mọ́ṣáláṣí tí ìbá ti ṣe tẹgbẹ́ wọn, wọn làwọn ò mọ bó ṣe jẹ́. Mọ́ṣáláṣí àwọn Faida Tọ́ríkà Tìjàníyà yìí, ọ̀nà méjì ló wà l'Àbújá tí wọ́n sì ti wó méjèèjì. Ìkan bẹ ní Gàríkì, ìkan bẹ ní ìlú Kàrú. Méjèèjì ni wọ́n ti wó. Ẹni tó jẹ́ adarí wọn, tó jẹ́ mísánná wọn, Sheikh Abdulrasheed Ọlátúnjí radiyallahu ta'ala anhu, ọ̀wọ́n náà lè jẹ́rìí sọ̀rọ̀ tí mo sọ. Gbogbo èèyàn tó bá mọ̀ lú Àbújá, ẹ jẹ́rìí sí Area 7 mọ́ṣáláṣí wọn tàkọ́kọ́ wà, ẹlẹ́ẹ̀kejì wà ń Kàrú. Nítorí pé wọn yìí ṣe Izalatu Bídíà wa Ikamatu Sunna, àwọn yẹn ò rẹ́kọ́mẹ́ǹdì wọn pé kí wọ́n fi mọ́ṣáláṣí wọn lẹ̀. Ẹni tí ó bá sì ti rẹ́kọ́mẹ́ǹdì wọn, wíwó ni. Ẹni tó jẹ́ mínísítà wọn ń gbà yẹn náà, àwọn ẹ̀yin náà mọ̀ wọ́n, ẹ mọ̀ bí wọ́n ti ń wó gbogbo ilé gbogbo aráyé, ẹ mọ̀ jẹ́ àdàkọ, ṣùgbọ́n ó yé mi, ó yé Ọlọ́run, ó sì yé gbogbo wa. Ní ìdí èyí, ṣe rí i pé àwọn àáfàá tí ó yẹ kí wọ́n máa sọ òótọ́ di Islam, wọn ò ní jẹ́ kí wọ́n rí àyè dé ibi tí wọ́n ti mọ yànnàná ètò Islam fún wa. Ìdí nìyí tèmi fi rò pé bí n bá sọ lọ ojú tọmọdé tèmi, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ ọ̀rẹ́ mi lórí Facebook àtàwọn tó ń wo page mi lórí YouTube, Kìrìsìtẹ́nì wà láàrin wọn. Àwa mùsùlùmí tí orí wa pé, tí a farabalẹ̀ gbọ́ n tí Kùránì sọ lẹ́nu àwọn àáfàá wa, àwọn àáfàá wa bíi Sheikh Dairu Bauchi, àwọn àáfàá wa bíi Dr. Lateef Adegbite, àwọn àáfàá wa bíi Baba Kamali nílọrin, àwọn àáfàá wa bíi oníwàásí àgbáyé, àwọn àáfàá wa bíi Sheikh Isiaku Rabiu nílùú Kano, àwọn àáfàá wa bíi Khalifa Isa Yakubu nílùú Kano, àwọn àáfàá wa bíi Sheikh Abdulrasheed Ọlátúnjí nílùú Àbújá, tí a fi ara balẹ̀, tí a gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn, tí wọ́n yànnàná ẹ̀sìn fún wa yìí pé n tí ń jẹ́ ẹ̀sìn ni pé kí a fọ ọkàn ara wa mọ́, kì í ṣe pé kí èèyàn kan kó di bọ́ǹbù mọ́ra, kó kàdá, kó kó bọn, kó lóun lọ pa ẹlẹ́mìí ẹgbẹ́ rẹ̀. Èyí kì í ṣe Islam o. Èyí ni mo ní kí n wí fún yín, ẹ̀yin èèyàn mi o. Tọ́ ẹ dákun, ẹ mọ́ fojú aṣebi wo Islam, ẹ mọ́ fojú ẹ̀tẹ́ wo Islam. Islam ẹ̀sìn mímọ́ ni, àwa ìṣàpàyàn. Ṣùgbọ́n àwọn tí ó wá kóra wọn jọ tí wọ́n pera wọn Boko Haram pé ìwé ò dáa, ẹ mọ́ lọ sùkúù, ẹ dákun, ẹ bá ń bi wọn o, ṣé bàbá ńlá bàbá wọn ló ṣe bọ́ǹbù ni? Ṣe bọ́gbọ́n òwe ni wọ́n fi ṣe bọ́ǹbù wọn? Wọ́n ṣe á ń lo bọ́ǹbù láti fi máa pa gbogbo èèyàn. Ṣùgbọ́n ẹ jẹ́ kí kinní kan kó dá yín lójú, bí Bíbélì ṣe sọ, ẹni tí ó bá ti ipa idà pànìyàn, ipa idà náà là ó fi pa. Àbọ̀ mi rèé o, ó dìgbà kan náà.